Àlejò àwọn olùkópa fún àwọn ọmọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní àǹfààní láti wo ọ̀nà tí a ó gbà lò fún àwọn òṣìṣẹ́ Nàìjíríà. Ààrẹ ilé-iṣẹ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nàìjíríà Joe Ajaero nígbà tí ó ń sọ̀rọ̀, fi dájú pé NLC kò ní ṣe àtìlẹ́yìn fún ìpín tí a fẹ́ ṣe fún owó oṣooṣù tó kẹ́yìn ti orílẹ̀-èdè náà láti yọ ọ́ kúrò nínú àwọn ìpele. Àwọn olùmọ̀ràn ẹgbẹ́ mìíràn tẹnumọ́ mímú ètò àwọn olùfẹ̀yìntì Nàìjíríà ní ọ̀kúnkúndùn àti pé kí á sanwó ìfẹ̀yìntì ní kíákíá, nígbà tí wọ́n tún sọ̀rọ̀ lórí ìtúnṣe lórí ètò ìfẹ̀yìntì ní orílẹ̀-èdè náà. Ẹ ó rántí pé òfin lórí ìpín tí a fẹ́ ṣe fún owó oṣooṣù tó kẹ́yìn ti orílẹ̀-èdè náà wà ní ìpele àwọn olùkópa lọ́wọ́lọ́wọ́ níwájú ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀. Ní Abẹ́òkúta, Fẹ́mi Adams ló ń jábọ̀ ìròyìn.